Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive in into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé ń gbọ́ mi? Trust me, we are still gonna have a proper show, but ṣe rí olórí burúkú ọmọ Ìyábọ̀ àti Wùnmí yẹn, enough of their manipulation to Nigerians. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi share kíní, ẹ share o. Mi ì wo comment, but ẹ share, ẹ share ká lè tètè bẹ̀rẹ̀ because battery mi gan máa tán soon. Ṣé fún mi lọ́nà? Thank you. Battery mi máa tán soon. Ẹ bá mi share, please. TikTok mi ìwò yìí tí. I want to welcome you all. Ẹ jẹ́ n wind up kí I want to welcome you all. I want to say happy, happy new month to every one of you. May Jehovah in his infinite mercy fulfill all that your heart truly desire in this new month in Jesus' name. Ọdún oṣù yìí, oṣù ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa lórúkọ Jésù. A ní kábàámọ̀ lórúkọ Jésù ní oṣù yìí. A ní rí igbe ẹgbàmí ará àdúgbò nínú oṣù yìí lórúkọ Jésù. I might not be responding to your greetings. I am not watching because mo ń drive. Orí chair mi gan mo gbé sí because mo fẹ́ gbé síwájú mọ́tò kí má ní distraction. Ṣé ń gbọ́ mi? So mo ò wò, mo ò gbé síwájú mọ́tò. Orí chair ni mo gbé àwọn fóònù méjèèjì sí. So I'm sorry if I'm not responding to your greetings. Kò ṣe pé mo ignore yín, mo ò wò ni. Yeah, I don't know if mi mọ̀ bí agbègbè yín ti ń rí nǹkan tó ń circulate tí Ìyábọ̀, olórí burúkú Ìyábọ̀, tí ò sọ fún wa bí ìyá ìṣe ya wèrè bọ́ ṣe fokùn so mọ́lẹ̀, tó jẹ́ pé nǹkan tí ò kàn ló ń dá sí kiri. Mi mọ̀ nǹkan tí family yẹn ṣe fún. Ṣé owó Mohbad tí ò san pé ló ṣe ń ṣáájò ni? Because I don't just understand. Ṣé rí, mo ti sọ fún gbogbo yín, tí n bá fi ẹnu mi, tí n bá fi gé oúnjẹ fún yín, ẹ má jẹ, ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ fi sọ́wọ́ sí yín. In February, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ yìí. Mi mọ̀ bí agbègbè yín ti rí blog Stella Damasol, Stella Dimikokos. Mi mọ̀ orúkọ lady yẹn, blogger ni. Even kí gbogbo blogger tó di yẹ̀yẹ́ báyìí, Stella Dimikokos làwọn èèyàn máa ń wò. Gbogbo ètò olórí burúkú Jísù èrè ń ṣe, Stella Dimikokos làwọn èèyàn máa ń follow ńgbà yẹn. Ó dẹ̀ máa ń gbé àwọn nǹkan gidi. Òun ló gbé blog yẹn láàárọ̀ yìí, but for the benefit of àwọn tí ò bá ti rí, ẹ lọ wo famous blog yẹn, kẹ́ lọ wo Gossip Mill. Blog yẹn ni mo gbé sí orí fọ́tò tí mo wá kọ nǹkan sí lábẹ́. Ṣó ti yé yín? I am still coming to make a full show tomorrow, but ẹ jẹ́ kí n sáré sọ eléyìí because mi ìfẹ́ jẹ́ kẹ́yìn tiwa kẹ́ lọ máa follow fake news tó ń gbé yẹn. Ṣó yé yín? Wọ́n gbé news láàárọ̀. Ìyábọ̀ ọ̀ tí lady yẹn ò dárúkọ, but lady yẹn quote and I said mi ní nǹkan tí màá kà gangan bí, but màá summarize nǹkan tó kọ sínú blog yẹn láàárọ̀ yìí. Ó ní Wùnmí àti actress kan, wọ́n fẹ́ shock Nigerians. Mo ní wọ́n shock yálàyà wọn. Ó ní wọ́n fẹ́ shock Nigerians because result DNA wọ́n fẹ́ gbé jáde. Ó ní wọ́n ti kọ́kọ́ ṣe DNA yẹn, ó ní second one lọ́lọ́ ṣe yìí. Ó ní so wọ́n fẹ́ fi result yẹn shock Nigerians. Àwọn èèyàn ti gbé, gbogbo blog ti gbé. Now ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé gbogbo yín rántí ní February àbí March? Mi ìrántí mọ́. Mo bọ́ta níjọ́ náà, mo sọ pé wọ́n ti lọ ṣe secret DNA. Àwọn olórí burúkú apọkọjáyé group, wọ́n ń pe hospital, wọ́n ń tọra wọn. Mo ní tó bá ṣọ̀ fún Wùnmí kó jáde. Tí ì bá mọ nǹkan tí mò ń sọ ni, mo ò ní gbé ojú lady yẹn síta, mo ò ní gbé orúkọ chamber yẹn. Dèní yìí, lady yẹn ò challenge mi. Dèní yìí, lọ́ọ̀yà ni lady yẹn, kò sọ pé òun máa sue mi because I know what I'm saying. Wọ́n dẹ̀ mọ́ pò tọ́ ni mò ń sọ. Mo dẹ̀ sọ fún yín gbà yẹn pé negative, 99% negative. Now mo wá fẹ́ fàájà, mo fẹ́ fàájà tán fún yín lọ́sàn-án yìí. Níjọ́ yẹn tó sọ result fún mi, tó fún ní result, ó sọ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah, òun ò accept result yìí. Ó lóun máa lọ sí hospital kan ní Ìkòròdú. Mi wàá mọ̀ bí abẹ lọ ti lọ ṣe é sìn yìí o, but mi fẹ́ fàájà tó ń jọ yẹn.
Kọ́ má bàa mọ ẹni tó sọ fún mi, kí lọ́ọ̀yà yẹn má bàa mọ ẹni tó sọ fún mi. But àti dójú ẹ̀ sìn, ẹ jẹ́ ká fàájà. Ó lóun ò gba result eléyìí, ó lóun máa lọ sí hospital ní Kòròdú. Ẹ má gbàgbé pé ìwòsàn kínní kan ló ti ṣe ní Ìkẹjà, one of the best hospitals in Nigeria, but ó sọ pé òun ò gba result yẹn, ó lóun máa lọ tún ṣe. But mo ò fà jáńjọ́ yẹn because èmi fẹ́ jẹ́ kó lọ tún ṣe ná, kó wá manipulate result fún wa, kí wá bọ́tà. Ṣó ti yé yín? But mi ìgbọ́ nǹkan kan mọ́ láti ìgbà yẹn. Ojoojúmọ́ ni mò ń sọ pé kí Wùnmí jáde, tó bá ṣọ̀ fún kó lọ ṣe DNA. Now, nínú blog tí lady yẹn kọ láàárọ̀ yìí, mo gbé sórí kinní mi, lady yẹn kọ síbẹ̀ pé wọ́n ti kọ́kọ́ lọ ṣe ń bì kan, wípé this is the second one tó lọ ṣe. Ibi tí mo kọ́kọ́ sọ yẹn lọ ti kọ́kọ́ lọ ṣe. I am telling you now, ṣe rí pé ní tí bá gbé wá fún yín, ó jẹ́ kẹ́ máa gbà mí gbọ́ ni. Lady yẹn bó ṣe kọ sínú blog ẹ̀, bí Stella Dimoko ṣe kọ sínú blog ẹ̀ láàárọ̀ yìí, ó ní wọ́n ti kọ́kọ́ lọ ṣe ń bì kan, ó ní this is the second one tó lọ ṣe. Kẹ́dẹ̀ rántí pé mo sọ fún yín ní February lóòótọ́ pé Wùnmí ti lọ ṣe DNA yìí bì kan, ó rí i pé negative ni ló ṣe lọ ṣe níbòmíì. Now, ẹ má gbàgbé pé DNA ta ti ní kọ́ lọ́ máa ṣe látijọ́ yìí, oríṣiríṣi nìyábọ̀ ti sọ fún wa. Ó kọ́kọ́ sọ pọ́n ti ṣe, ìgbà tó yá ó ní kí bàbá lọ sanwó, pé Wùnmí sọ pé òun ò lè sanwó. Ìgbà tó yá ó ní ibi mẹ́rin ni Wùnmí sọ pé wọ́n máa ti ṣe. Ìgbà tó yá, ṣe rántí ìgbà tí Wùnmí rí i pé wọ́n ti lọ lẹ court order? Ẹjọ́, kí ló dé tí Wùnmí ò lọ ṣe DNA látijọ́ yìí? Ó ṣe jẹ́ pé ìgbà tó ń lẹ court order, ìgbà tó dẹ̀ lẹ court order, kí ló dé tí Wùnmí ò sọ fún Gistlover? Ṣe rántí pé ìgbà tó ń lẹ court order mọ́nú ilé ẹ̀, ó sọ fún Gistlover pé wọn ò fóun lẹ́tà kankan, ipò òun ò rí lẹ́tà? Wáyé tóun àti Ìyábọ̀ ṣe wá lọ ṣe secret DNA tó bá ṣọ̀ fún wọn? Kò sí nǹkan tó lè gbé wá, bàbá Mohbad ló máa lò fún DNA yẹn. Ẹ jẹ́ kí n sọ ẹni tó lò ń sìn. Ìyá Mohbad ló kọ́kọ́ lò tí Wùnmí sọ pé òun ò gbà, ìtòrò jẹ́ negative. Àdúrà ló lọ lò nísìn. Ṣàjẹ̀rẹ́ àdúrà tó lọ lò yẹn, ẹ má gbàgbé pé until tí bàbá Mohbad bá wà ń bẹ̀, àdúrà gan lè jẹ́ ọmọ àlè. Mo sọ fún yín pé bàbá ti ṣe test pẹ̀lú Mohbad. Ìgbà tí ìyá Mohbad kọ́kọ́ accuse bàbá pé bàbá kọ́ ló ní ọmọ, ìgbà yẹn ni bàbá ti secretly lọ DNA pẹ̀lú Mohbad. I'm telling you this for free now. Mo sọ níjẹta, ṣùgbọ́n mo sọ pé wọn ò fi iṣẹ́ rán mi bọ̀, mo láti sọ kí gbogbo yín mọ̀. Bàbá ló bí Mohbad. Àdúrà wa ń kọ́? Báwo la ṣe máa mọ̀ ẹ́ pé bàbá ló bí àdúrà? Bàbá náà nídìí sí láti ṣe DNA pẹ̀lú àdúrà. Àdúrà ló ń lò nísìn tó lọ fi ṣe DNA yẹn. Ṣé mo sọ fún yín pé Wùnmí ti promise àdúrà ní heaven and earth? Wọ́n dẹ̀ ti lọ fi ṣe next of kin, wọ́n fẹ́ gba royalty lọ́wọ́ Naira Marley, tẹ́jọ́ yẹn yìí wà ń court. So gbogbo nǹkan tó ń sọ pé kàdúrà ṣe ń sìn làdúrà ń ṣe, because wọ́n ti promise ẹ̀. Àdúrà lọ́lọ́ ló ń sìn. So anything tó bá máa gbé wá, ẹ sọ fún wọn kó lọ fi sí ìwò òdi wọn. Bàbá Mohbad ló máa dúró, ló máa ṣe DNA pẹ̀lú ọmọ ẹ̀. Ẹ má gbàgbé pé bàbá Mohbad sọ statement kan, ó ní tí Wùnmí bá ṣe DNA lẹ́nìí, òun á mọ kú tó pa ọmọ òun. Kí ló dé tí Wùnmí àti Ìyábọ̀ ń kánjú? Kí ló dé tí wọn ò dúró de ti ìjọba tó fẹ́ serve Wùnmí yẹn, kí gbogbo wa wá jọ lọ ṣe, ká lọ rí nǹkan tó ṣẹlẹ̀? Wá ìtọ́ sáré lọ ṣe, wọn ò mà sáré lọ ṣe látijọ́ yìí. Ẹ bá mi cut fídíò ìkẹ́, bá mi sọ sórí Instagram. Mo ṣe show yìí lórí Instagram, mo yìí máa wá ṣe full show lọ́la tí máa tún gbogbo ọ̀rọ̀ yìí sọ. Ẹ má gbàgbé pé àtijọ́ tó ti ń sọ̀rọ̀, Ìyábọ̀ máa sọ pé kí Wùnmí lọ ṣe DNA. Ó ṣe jẹ́ pé gbàtà sọ pé a fẹ́ lọ ṣe tìjọba, kí náà fẹ́ wá sọ fún wa? Ṣọ́ fẹ́ wá sọ pé òótọ́ ni mò ń sọ ni, àbọ̀ fẹ́ wá sọ pé Mohbad ló lọ́mọ ẹ̀ ní kúre àlámú àlẹ́ ní níyàmú? Èmi tún sọ́sẹ̀, Mohbad kọ́ ló ní ọmọ. Tó bá ṣùọ̀ fún ẹsẹ̀ Wùnmí, mú first DNA tó lọ ṣe, mú síta. Ẹ̀yin ọlọ́pọlọ tọpọlọ yín pé dáadáa ni mò ń bá sọ̀rọ̀ sí yìí o. Ẹ má gbàgbé pé tí first DNA bá ṣùọ̀ fún Wùnmí, kí ló dé tó lọ ṣe second one? Ṣe rí pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, òótọ́ ti ń yọ ń bẹ̀ báyìí? Ok, ẹ lọ wo kí ni Stella Dama Kokos yẹn, Stella di Kokos yẹn. Ẹ lọ wo nǹkan tó kọ, mo gbé sí orí wall mi. But bèbí yẹn gan confirm pé second place ló ti lọ ṣe yẹn. Tó bá ṣùọ̀ fún mi, tó mọ̀ pé Mohbad ló ní ọmọ, ó ti ṣe first one tó dẹ̀ mọ́ pé positive ni, kí ló lọ ṣe ní second place? Kí ló lọ ṣe ní? Unfortunately, 99.9% of people on Instagram, they are daft, they are deluded, they are tó bá sọ pé ta ló gullible jù ní gbogbo social media, orí Instagram ló wà. Mo rí bí gbogbo wọn ṣe ń gbé, ah, Olúwa ṣeun, Mohbad ló lọ́mọ, says who? Ẹ bá mi bèrè pé tí ò bá wá ṣe àdúrà lọ lò, Ibi tí wọ́n sin Mohbad sí, morgue ni Mohbad wà. Bàbá Mohbad nìkan dẹ̀ lọ fún ní certificate. Family kan ló entitled sí certificate yẹn. Ṣe rí pé wọn ò fún Wùnmí gan because wọn ò rí àsìyàwó. Bàbá Mohbad nìkan ló ní certificate tó fi lè wọnú morgue yẹn. Bàbá Mohbad nìkan ló lè wọnú morgue yẹn, ló lè ṣe nǹkan kan pẹ̀lú òkú Mohbad. Tó bá wá ń sọ fún mi sí pé òkú Mohbad làwọn lò, morgue yẹn gbọ́dọ̀ sọ fún wa kí ni Wùnmí fi wọnú bẹ̀, kí náà lò. Tí mo dẹ̀ mọ̀ pé kò lo òkú Mohbad, òkú Àdúrà, Àdúrà ló lò, specimen Àdúrà ló lò, náà fi ṣe DNA yẹn. Ṣó ti yé yín now? Ọ̀n bá lọ lo ti Mohbad gangan, èyí tíjọba ní kó lọ ṣe, ṣé ń gbọ́ mi? Òun la máa ṣe. Ìyábọ̀ àti Wùnmí, ẹ lọ kí DNA yẹn, lọ kí bọ́nú dín sẹ̀. Ẹ dín kí Wùnmí mú first DNA tó kọ́kọ́ ṣe jáde. Ah, ah. Àní màá bá yín fa, màá bá yín mú kọ́lẹ̀ lórí DNA yìí sẹ̀. Mohbad kọ́ ló lọ́mọ. Ẹ má gbàgbé pé Maria be like Marita, Marita be like Joseph. Ẹ lọ wo story yẹn. Abẹ́ gbọ́ mi, bàbá Mohbad sọ pé tí wọ́n bá ṣe DNA lẹ́nìí, in bàbá Mohbad's words, èdè Oǹdó ló fi sọ́ńdọ́ náà, èdè Èkìtì to be precise. Bàbá ní tí wọ́n bá ṣe DNA lẹ́nìí, màá mọ kú, màá mọ ẹni tó pọ̀ mọ́ mi. Tí wọ́n bá ṣe DNA lẹ́nìí, màá mọ ẹni tó pa ọmọ mi. Tí wọ́n bá ṣe DNA lẹ́nìí, màá mọ ẹni tó pa ọmọ mi. Wunmi, why are you rushing? If you don't have a skeleton in your cupboard, why are you rushing? Fool, why are you rushing? Àṣànà. O ti ń gbọ́ ọmọ ọba fọ́ṣù ti pẹ́ ṣoré lè, ó máa gbé ọmọ lọ fọlọ́mọ sẹ́. A kì í gbọ́ ọmọ àlè ńlẹ̀ alọ́ba sẹ́. À ń gbọ́ ọmọ àlè. Ìyá Mohbad dẹ̀ ti sọ. Ó lọ́mọ àlè ní Mohbad, bàbá dẹ̀ ti ṣe DNA. So definitely Àdúrà gangan ló gbé wá láti ta kó lọ ṣe DNA. Ṣé ń gbọ́ mi? Òun mo ní kí wọ́n á sọ fún yín, ẹ má bá wọn ṣí ẹ o. Show tí mo ṣe ní kẹ́ má bá mi fi answer gbogbo wọn. Then mo fẹ́ sọ fún yín pé anything tí bá ti sọ fún yín, I will not come out and lie to you. Ṣé rántí ìgbà tó ṣe coroner inquest last time tí gbogbo èèyàn ń gbé kiri pé wọ́n rí mọ́tò Elégùṣì ní inquest? Kí ni mo sọ ń jọ́ náà? Mo ṣe show, mo ní mi ìgbà yẹn wọlé, mo ní irọ́ nìyẹn, mo ní ẹ lọ fún mi ní fọ́tò. Tẹ́ bá ti lè ya fọ́tò ibi tó ti ya fọ́tò mọ́tò Elégùṣì yẹn, ìyẹn ni máa gbà. Ṣàbẹ̀ pé mo discredit story yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Tí n bá ti sọ̀rọ̀, ẹ kàn bá mi dì í mú. Tẹ́ ẹ bá tiẹ̀ believe gbogbo ẹ̀, tẹ́mi dẹ̀ mọ̀ pé ó yìí máa padà wá ṣẹ. Ṣẹ́ ń gbọ́ mi? Ah ah. Ọ̀rẹ́ Daft sọ̀nà, olórí burúkú ọlọ́mọ yẹn yẹn náà sọ̀nà, ọlọ́mọ yẹn, she can never be trusted. Ṣèbí Ẹlẹ́dẹ̀ Ọlábànjí sọ, ó ní ó dìídì pé òun ni ó sọ fóun pé kóun má dá sọ́rọ̀ ọmọ yẹn mọ́. Mo dẹ̀ sọ kíní kan jọ́ náà, ipò ọmọ yẹn èèyàn ò lè trust ẹ, pé onírọ́ ni, ipe irọ́ ti pọ̀jù. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ló sọ. Mo dẹ̀ sọ statement kan jọ́ náà, mo ní nǹkan tí Ìyábọ̀ fọn sínú Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, òun nǹkan tí Ìyábọ̀ fọn sínú ọlọ́mọ yẹn yẹn yẹn, òun lọlọ́mọ yẹn yẹn fọn jáde. Ṣé ń gbọ́ mi? Ẹ ṣáà máa wo bó ṣe ń lọ o. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ case níṣẹ́. Ìwọ tó o bá ní data, ẹ lọ máa wá data. Fíìmù tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ẹ ní dúró wò tán, long film ló máa jẹ́. Ṣe má gbàgbé pé ìjọ́ tó lọ ṣe first coroner inquest, Wùnmí tó jókòó síta tí wọ́n mọ̀ pé satellite dish mi wà lẹ́gbẹ̀ẹ́ àwọn, wọ́n ní àwọn ò kọ̀ káwọn ń fa case for 3 years. Ó ní ṣùgbọ́n ṣì ń gbá bàbá Mohbad ò ní rí gbà ń bẹ̀. Wọ́n ti plan gbogbo kínní ni. Ó kàn wá ń dùn mí pé Ìyábọ̀, Ìyábọ̀, ó bí ọmọ ọkùnrin, ó bí ọmọ obìnrin, ó bí ọmọ ọkùnrin, ó bí ọmọ obìnrin. Ìgbà tán náà fẹ́ DNA látijọ́ yìí, ó support Wùnmí kó lọ ṣe DNA yẹn. Ó ṣe jẹ́ ìgbà tán ti lọ lẹ nǹkan mára gate. Ṣẹpẹtẹ́rì, olórí burúkú. Ẹ bọ́ lọ́hùn bẹ̀, ẹ bá Ọlọ́run bẹ̀. Àfi tọ́lọ́run bá ti ń sọ pé òkùnkùn máa ń borí ìmọ́lẹ̀. Ṣùgbọ́n tí ò bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nu Bible, tí ò dẹ̀ ti ṣẹlẹ̀ ní ayé àtijọ́, tí ò dẹ̀ tún ṣẹlẹ̀ ń sìn, Ìyábọ̀, ìwọ àti Wùnmí, ẹ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún yín ni mo ti sọ fún yín. Even if I'm the only one standing on this justice for Mohbad, we will get it, we will get it. On God, we will get it. Mohbad ti sọ, ó ní Wùnmí, Mohbad said, and I quote, ó ní Wùnmí, tó bá pa mí, you will suffer for the rest of your life.
Why kiri? Why tó ń sáré kìtàkìtà kìrìkìtì? Tí ọkàn ẹ bá mọ́ ni, tí conscience ẹ bá clear, why wait up till today? Ẹ ti wá gbogbo strategy tẹ fẹ́ lò, tẹ fẹ́ fi gbé fake result síta. Wùnmí, mò ń challenge ẹsẹ̀ tó bá ṣọ̀ fún yàrá ìyá ẹ gbé first. Kí lorúkọ bẹ̀rẹ̀ náà? Ìwòsàn kínní kan, ẹ rán mi létí hospital yẹn, mi tẹ̀lé rí tẹ bá kọ́ náà torí mo wo fóònù. Ṣé gbogbo yín rántí? Tó bá ṣọ̀ fún mi, ẹni kó kọ́kọ́ mú result ibẹ̀ yẹn jáde sẹ́. Gbogbo nǹkan ni máa fi jà síbẹ̀ sẹ́ pé fake ni result tó fẹ́ mú síta. Ẹ jẹ́ kó mú síta, kọ́ wá sọ ẹni tó ń lò. Bàbá Mohbad la máa lò, àti Mohbad àti Liam. Mohbad, bàbá Mohbad àti Liam. Ẹ̀yin tẹ̀jẹ̀ wá morgue yẹn, ẹ jẹ́ kó rí yín pé o. Tó bá ti ń sọ fún yín kẹ́ lọ da nǹkan sínú yẹpẹyẹ, kẹ́ lọ da nǹkan sókù Mohbad, ẹ jẹ́ kó rí yín pé o. A máa drag gbogbo yín ni. Tí wọ́n bá ti ń sọ fún yín pé kẹ́ lọ máa ṣe nǹkan sókù yẹn kó má bàa rí true result, ẹ ní fẹ́ dúró wò tán. Àní eléyìí, Mohbad ti sọ kó tó kù. Ó ní ẹ ti ń ṣe tipẹ́, Wùnmí, ìwà àtàwọn ẹbí ẹ. Ó lé lè ló máa fi ṣàṣemọ. Wùnmí, àṣemọ ẹni tó bá ti ń pààyàn tí wà àtàwọn ẹbí ẹ tẹ́tí. Mo tẹ̀ tún gbọ́ wọ́n sọ pé àbú ẹ̀gbọ́n Wùnmí ọkùnrin ó wà níbẹ̀ níjọ́ tí Mohbad kú. Ẹ̀gbọ́n Wùnmí ọkùnrin wà níbẹ̀. Kí lẹ̀gbọ́n Wùnmí lọ ṣe ń bẹ̀? Àní gbogbo yín, you are coming to coroner inquest. Ẹ máa káwọ́ sẹ́yìn rojọ́ ni, àfi tọ́lọ́run ò bá sí lókè. That justice, we will get it. I can assure you that. So gbogbo question yìí la need answer fún. So anything tí Ìyábọ̀ Òjó àti Wùnmí ń gbé bọ̀ ń ta, ẹ sọ fún wọn kó lọ fi sí back side wọn. Let them go and put it at their back side until bàbá ìjọ tí bàbá bá ti ṣe kíní tàdé wà lẹ́nu ẹ̀. Ṣé mo sọ fún yín pé wọ́n ti sign, wọ́n ti put it forward? So I think it's before inquest oṣù yìí àbí a day after the inquest náà ń lọ sí court, lọ́n lọ gba go ahead tó máa fún one date pé kàn lọ ṣe DNA yẹn. Ṣó ti yé yín? I think a day before inquest or a day after inquest. I think it's after inquest, ìjọ kejì inquest lọ́n lọ sí court. So tó bá wùn kó lọ, tó bá wùn kó má lọ, àwa ti ń sọ tiwa ń bíbáyìí. Ṣé ó ṣe yé yín? DNA tí ò bá ti jẹ́ bàbá Mohbad, Liam àti Mohbad lọ fi ṣe, ẹjọ́ ẹ discredit ẹ, ẹ discredit ẹ, ẹ disregard ẹ. Ìyábọ̀ is playing. Ṣe é pé lórí burúkú ni, ó ti ń ṣe tipẹ́. Àní tí Mohbad níyàbọ̀ máa fi ṣàṣemọ́, tí Mohbad níyàbọ̀ máa ṣe mọ́ pé ó ti pẹ́ tó ti wà nù manipulation, the same manipulation tó ṣe fún Naira Marley. Mo ń sọ fún yín lẹ́ni, and I'm telling you for free from a reliable source. Mi ìbá Naira Marley sọ̀rọ̀ rí. Naira Marley ó sọ statement kan bí kan, máa lọ wá fídíò yẹn. Ó ní Mohbad ò kì í jà. Àwọn olórí burúkú tó sọ pé Mohbad ń jà, ó ní Mohbad ò ń jà, kò kì í ṣe ẹni tó máa ń jà. Ṣé ń gbọ́ mi? Naira Marley said it. Ṣé dẹ̀ rántí pé gbà tí Reno Omokri interview Naira Marley, Naira Marley said, and I quote, ó lóun lòun mú wa Marlian house lóòótọ́, ó ní ṣùgbọ́n ó close mọ́ Sam Larry jù òun lọ. Mo ń sọ fún yín for free lẹ́yìn gbogbo bully tẹ́ ń sọ tí olórí burúkú Ìyábọ̀ tó ní kọ́ cast Naira Marley, ẹbí pé kí ni Naira Marley ṣe fún. Later la gbọ́ pé Naira Marley ń fáwọn ọmọ ẹ̀ ní gbọ́. Mo quote nǹkan tó sọ. Ó ní "my biological children and àwọn ọmọ tóun adopt", ó ní ó máa ń fún wọn nígbó jẹ. Ṣé gbó nìkan ló ń fún ọmọ ẹni? Ìyábọ̀, wá sọ fún wa bí ọmọ ọkùnrin ẹ ṣe di èrò Turkey. Wá sọ fún wa kí ni ọmọ ọkùnrin ẹ yìí ń ṣe ń Turkey. Wá sọ fún wa náà. Ìyábọ̀, ò ní ṣe oríire. Mo ti bí ẹ, ṣé bàbá Mohbad dú ẹ tí ò fún ẹ lówó ni? Ṣé bàbá Mohbad òun ló dó ìyá ẹ àbí òun ló yà ìyá ẹ ń wèrè ní kótókú? Ìyábọ̀, wá sọ fún wa, because I don't know what you want in this family. If you are truly seeking for justice, kò ń ṣẹ̀yìn Wùnmí ló máa dúró sí. You will be neutral. Wọ́n sọ pé yàn kú, wọ́n sọ pé yàn kú, Wùnmí ni last person tó wà ń bẹ̀, and you are still supporting this girl. Have you ever called this girl what killed Mohbad? Have you ever called this girl? Ẹ gbàgbé DNA sìn. Tá bá tún ṣe DNA tán, a tún máa béèrè kí ló pa Mohbad, ikú wo ló kú, báwo ló ṣe kú. We are not relenting. We are not, and I'm not keeping quiet. I am not. Àfi tẹ́ bá pa mí tí kú mi ò dẹ̀ sí lọ́wọ́ anybody. I'm telling you for free ni mo ní sọ̀rọ̀ mọ́. If I'm the last person, kí n má rí support from anywhere mọ́ gan, I will still be talking. Kò sẹ́ni tó lè pa ohun mọ́ agogo mi lẹ́lu. I'm telling you for free. Ìyábọ̀, you have a lot of questions to answer. Tí o bá ń ṣe pé olórí burúkú ìjọba ta ní ni Ìyábọ̀ Òjó gan níbi tá a bọ́rọ̀ dé yìí, ó jẹ́ kán arrested. She needs to be arrested. She has a lot of questions to answer. Kí lòun àti Wùnmí jọ ń cover?
Òun Gistlover àti Wùnmí, kí náà jọ ń cover, kí náà jọ ń kọ́ ní kí wọ́n sọ fún yín ni. I will be coming out tomorrow. We are going to make full analysis. Ẹ má worry, we are going to have a full analysis done, then we take it up from there. Ṣé nǹkan tí mo sọ yé yín? Thank you so much for tuning in. God bless you. I love you all. Please, ẹ má bá wọn gbé nonsense yẹn o. Fake from the pit of hell ni. Ẹ má bá wọn gbé. We will get there. Iyabo and Wunmi, they will learn, and they are gonna learn the hard way. Trust me. I love you all. God bless you. Till I see you again. Thank you so much. Love you. Happy new month once again. Love you. Mwah, mwah, mwah. Bye, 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 beautiful people. Bye.